Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn káyé gbọ́ ni mo mú wá sétí ìgbọ́ yín láti ìkànnì Jígí Alára ní Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹgbẹ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Dóòlà ọmọ ìkókó jòjòló tí wọ́n gbé sọnù nínú pólíbàgì ní ìpínlẹ̀ Èkó. Àwọn òṣìṣẹ́ aláàbò ti gba àwọn méjì sílẹ̀ lọ́wọ́ àwọn tó jí wọn gbé ní ìpínlẹ̀ Kẹ́bí. Awakọ̀ kan sá kúrò níbi tí ó ti fi ọkọ̀ pa ọmọ ilé ẹ̀kọ́ Ọ̀ṣun Poly. Ilé ẹjọ́ ti rántí obìnrin kan tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó jí ọmọbìnrin ọmọ ọdún 9 gbé. Àwọn agbébọn gbẹ̀mí ẹnìkan níbi ìkọlù tó wáyé ní Ọ̀ka. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dókè náà fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wáyé o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241
àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti dóòlà ẹ̀mí ọmọ ìkókó jòjòló tí wọ́n gbé sọnù nínú pólíbàgì ní ìpínlẹ̀ Èkó. Ọmọ ìkókó ọmọ òòjọ́ tó jẹ́ ọkùnrin ni wọ́n rí nínú pólíbàgì kan ní òpópónà Alhaji Masha ní agbègbè Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó. Òṣìṣẹ́ àwùjọ kan tí wọn kò tí ì mọ orúkọ rẹ̀ tó wà ní ilé ìwòsàn ní Sùúrùlérè lórí ọmọ náà tó ń ké nínú pólíbàgì tí ó wà. Nígbà tí ó súnmọ́ báàgì náà lórí pé ọmọ tuntun ọkùnrin ló wà nínú rẹ̀, tí ó sì gbé lọ sí ilé ìwòsàn General fún ìtọ́jú pàjáwìrì. Ọmọ náà ni wọ́n ní ó ti ń padà bọ̀ sípò. Àwọn ọlọ́pàá àti àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ ẹbí wá síbi ìṣẹ̀lẹ̀ náà. Alukoro fún ilé-iṣẹ́ ọlọ́pàá Benjamin Hundeyin fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì ní ìwádìí tí ń lọ lọ́wọ́. Òṣìṣẹ́ aláàbò ti gba àwọn méjì sílẹ̀ lọ́wọ́ àwọn tó jí wọn gbé ní ìpínlẹ̀ Kẹ́bí. Ikọ̀ ètò aláàbò kan tó jẹ́ àgbáríjọ níbi tí a ti rí àwọn ọmọ ológun, àwọn ẹ̀ṣọ́ ara ẹni làbò ìlú, ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ààbò àti àwọn fìjìláńtẹ́ tí wọ́n so mọ́ ìjọba ìbílẹ̀ Sùúrù àti Maiyama ní ìpínlẹ̀ Kẹ́bí sọ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday pé àwọn ti dóòlà ẹ̀mí àwọn méjì kan tí àwọn ajínigbé gbé lọ ní agbègbè náà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ọjọ́rú Wednesday nílùú Birnin Kebbi tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ náà, adarí fún àjọ elétò ààbò náà, Abdulrahman Zaga, ló sọ pé àṣeyọrí àwọn kò ṣèyàn àtìlẹ́yìn tí Idris ṣe fún àwọn nípa pípèsè àwọn ohun èlò fún wọn. Ó wá rọ àwọn ènìyàn láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn elétò ààbò láti lè ṣe iṣẹ́ wọn bí ó ṣe yẹ. Awakọ̀ kan sá kúrò níbi tó ti fi ọkọ̀ pa ọmọ ilé ẹ̀kọ́ Ọ̀ṣun Poly. Ọ̀daràn awakọ̀ kan ti sá lọ kúrò níbi ìjàmbá ọkọ̀ tó wáyé ní Ìrèé, níbi tí Ọlárẹ̀wájú Ọlátọ̀nà, akẹ́kọ̀ọ́ Ọ̀ṣun State Polytechnic Ìrèé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ti pàdánù ẹ̀mí rẹ̀ ní ọjọ́ Ajé Monday. Ìjàmbá náà ló wáyé nígbà tí awakọ̀ tí wọ́n ní kò ṣe àmúlò iná ojú pópó ti kọlu ọ̀kadà tó gbé Ọlátọ̀nà àti èrò mìíràn Ní òpópónà Ìkìrun sí Òṣogbo ní ìpínlẹ̀ náà. Ìròyìn ní Ọlátọ̀nà ló jẹ́ akọ̀wé fún ẹ̀ka ẹ̀kọ́ rẹ̀ tí ó sì ń gbáradì fún àtilọ fún ètò ìdánilẹ́kọ̀ọ́ iṣẹ́ ọlọ́dún kan, ìyẹn one year industrial training. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Yẹ́misí Ọ̀pálọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì ní àwọn tí ń wá awakọ̀ náà. Ilé-ẹjọ́ ti rántí obìnrin kan tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó jí ọmọbìnrin ọmọ ọdún 9 gbé. Ilé-ẹjọ́ gíga tó kalẹ̀ sí Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́rú Wednesday ti ṣíwèé ìrántí kan obìnrin ẹni ọdún 55, Rainat Bakare, tó wà lọ́gbà ẹ̀wọ̀n fún ẹ̀sùn pé ó jí ọmọdébìnrin ọmọ ọdún 9 gbé. Adájọ́ ilé-ẹjọ́ náà, arábìnrin Hebi Ọlágbègé Adélábù, tí kò gba ẹ̀bẹ̀ Bákàrè, sún ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 16 oṣù karùn-ún. Ẹni tó rojọ́ takò, arábìnrin Ọláwùnmí Ọ̀ṣínbàjò, sọ fún ilé-ẹjọ́ pé Bákàrè ló ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 14 oṣù kẹta ní agbègbè Àlẹ́sìn ní Ìkòròdú nípìnlẹ̀ Èkó. Ní olùjẹ́jọ́ ló fa ọmọ ọdún 9 náà dání, táwọn ènìyàn sì bí bóyá òun ni ìyá ọmọ náà nítorí tí ọmọ náà ké tẹ̀lé. Ìyá ọmọ náà rí tí ó sì ní òun kò mọ obìnrin ọ̀hún rí. Ó wáá fi kún un pé ó ṣeé ṣe kí obìnrin náà lọ ṣẹ̀wọ̀n tó tó ọdún 14 tí ó bá jẹ̀bi ẹ̀sùn náà. Àwọn agbébọn gbẹ̀mí ẹnìkan níbi ìkọlù tó wáyé ní Ọ̀ka. Àwọn afurasí agbébọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ti ṣekú pa ẹnìkan ní oríta Haruma ní Ọ̀ka tí ó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Anambra. Àìbalẹ̀ ọkàn àti ìdàrúdàpọ̀ ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday bí wọ́n ṣe yìnbọn mọ́ ọ̀dọ́ náà. Èyí mú kí oníkálukú gbé ilẹ̀kùn ilé ìtajà wọn tì pa tí wọ́n sì sá àsálà fún ẹ̀mí wọn. Olóògbé náà tó wá láti abúlé Amúdò ní Ọ̀ka ni wọ́n ní ó jẹ́ agbowó ìta fún àwọn oníkẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta ní agbègbè náà, tí wọ́n sì ní wọ́n tẹ̀lé láti agbègbè Ìfìtẹ̀ ní olú ìlú ìpínlẹ̀ náà kí wọ́n tó yìnbọn fún un nítòsí ilẹ̀. Báyìí lọ lórí ìròyìn Káyégbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹ́wọ́ káfíńrí.
Káyé gbọ́, káyé gbọ́, káyé gbọ́ ní.